Wàhálà rèé o, àwọn akẹ́kọ̀ọ́ 18 jẹ́ májèlé nínú oúnjẹ iléèwé lọ́sùn. Ó kéré tán, àwọn akẹ́kọ̀ọ́ 18 ti iléèwé St James Primary School B ní Ọ̀wọ́ Ọ̀pẹ nílùú Òṣogbo ni wọ́n di èrò iléèwòsàn lọ́sàn-án ọjọ́ Ajé Monde, ọjọ́ 11 oṣù kejìlá ọdún yìí. Májèlé inú oúnjẹ, food poison, la gbọ́ pé ó gbé àwọn ọmọ náà dé ilé ìwòsàn aládàáni kan nílùú Òṣogbo. Àwọn olóúnjẹ ọ̀fẹ́ tíjọba ìpínlẹ̀ ọ̀hún gbà síléèwé náà la gbọ́ pé wọ́n fún àwọn akẹ́kọ̀ọ́ ní ìrẹsì àti ẹyin sísè lásìkò ìsinmi oúnjẹ lọ́jọ́ náà. Ṣùgbọ́n bí àwọn ọmọ náà ṣe ń délé ni wọ́n bẹ̀rẹ̀ sí í yàgbẹ́ tí wọ́n sì ń bì. Báyìí ni ariwo ta tí oníkálukú sì ń gbé ọmọ rẹ̀ lọ sílé ìwòsàn. Nínú fọ́nrán fídíò kan tó ń lọ káàkiri ní obìnrin kan ti sọ pé bí ọmọ òun ṣe dé ilé láti iléèwé lòun ṣàkíyèsí pé òórùn ẹyin tó ti dóbu ló ń jáde láti ẹnu rẹ̀. Látàrí ìṣẹ̀lẹ̀ yìí ni gómìnà Adémọ́lá Adélékè fi pàṣẹ pé kí ìwádìí kúnkún bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Nínú àtẹ̀jáde kan látọwọ́ kọmíṣánná fún ètò ìròyìn Olúọmọ Kọ́lápọ̀ Álímì, gbogbo àwọn ìyá olóúnjẹ náà ni yóò wí tẹnu wọn lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé náà. Álímì ṣàlàyé pé gbogbo nǹkan tí wọ́n nílò láti lè jẹ́ kí wọ́n fún àwọn akẹ́kọ̀ọ́ ní oúnjẹ tó perégedé níjọba ti pèsè fún wọn. Ó sì ní kí wọ́n dáwọ́ fífún àwọn akẹ́kọ̀ọ́ náà lóúnjẹ dúró títí dìgbà tí àbọ̀ ìwádìí yóò fi parí. Ó sọ pé ìjọba ti san owó tí àwọn ilé ìwòsàn fi ṣètọ́jú àwọn akẹ́kọ̀ọ́ náà. Ó sì ké sí gbogbo àwọn aráàlú pátá láti má ṣe bẹ̀rù nítorí ohun tó ṣẹlẹ̀ yìí. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.